E be like say hand don dey touch everybody o. Ajé ògùn gbọ́ aláwọ̀ àlá, ó ti lágbára o. E don dey heat up small small. Ó ti ń dójú ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀, kò ì dójú ẹ̀ tán. Tó bá dójú ẹ̀ dáadáa, gbogbo wa la máa voice out. Àwọn àfáà ti ń sọ̀rọ̀, àwọn pásítọ̀ ti ń sọ̀rọ̀, olóyè Sunday Igboho òun náà tún sọ̀rọ̀. Àdìsá, ojú ẹ̀ ò kù lára àwọn family ẹ̀, àwọn family ẹ̀, àwọn atájọ́ ọmọ Yorùbá. Olóyè náà tún sọ̀rọ̀. Ọba kan wá sọ̀rọ̀, ohun tọ́ba yẹn sọ, ìyẹn lágbára díẹ̀ o. Actors and actresses, àwọn gọ́bọ̀tà wọ́n ń lọ, oníkálukú pariwo. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọba yìí, ọba tó tú àṣírí tí wọ́n tú yìí, ó lágbára díẹ̀ o. Ògún gbọ́, eléyìí ń sọ fún èmi àti yín pé tá bá sì wà nù Nàìjíríà yẹn, kò sure fún wa, kò sure fún wọn Yorùbá ní ọ̀rọ̀ tí ọba yẹn sọ o. Kò sure at all fún ìran Yorùbá. Yorùbá nation ni a fẹ́, àbí kí lẹ̀yin fẹ́, ẹ̀yin èèyàn mi? Kí lẹ fẹ́? Yorùbá nation la fẹ́. Ṣó tí mo ṣe nírọ̀lẹ́ àná wípé àwọn Amẹ́ríkà sọ pé Àbújá wípé kò wá safe, Nàìjíríà ti bọ́ ta, wọ́n ti debunk ẹ̀. Wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀. Wọ́n ní kò, as you know, I no dey bias now. Amẹ́ríkà ló sọ. Mo ṣe mú security alert wá, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn Nàìjíríà tó ti bọ́ ta, tó ti takò pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ Àbújá. Wọ́n ní ẹ máa kó family yín bọ̀, ẹ wá ṣọlúdé. Àmọ́ tẹni tó máa ṣẹ́nu àwọn méjèèjì, ẹgbẹ́ kan tiẹ̀ ní tí wọ́n wà, wàhálà problem tí wọ́n nìyẹn. But eléyìí tí kábíyèsí yìí sọ, ó shock mi o. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé, àbí kẹ fìdílé nǹkan, kẹ gbádùn show yìí. Mo lè fọwọ́ lẹ́wọ̀n kí n máa wò, kí n máa ṣí yẹ̀yẹ́. Tẹ bá ti ń wo show yẹn, má rẹ́rìn o. Mo fẹ́ sọ yẹn nù, ẹ má rẹ́rìn tó kó ba oníkálukú. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time show yìí báyìí. Bó o ní, bó o lọjà lẹ́nu, bó o níṣẹ́ àní iṣẹ́ àgbà kò sí hope fún Yorùbá nínú Nàìjíríà. You will hear this. Àdìsá sọ̀rọ̀.
Ẹ kí ló dé tẹ́ fi sọ pé àlè dáró, àlè dáró báwo? Torí kíni? A ní kọ́lọ́n bá pa gbogbo àwọn olórí wa tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́lọ́n bá tán bá làwọn ò ní pín wa, kọ́lọ́n pa wọn.
Àṣẹ, wọ́n ní wá lára.
Gbogbo àwọn tí ń fìyà jẹ mẹ̀kúnnù, Ọlọ́run fìyà jẹ yín. Ẹ̀yin lórí burúkú, ẹni kú Gbogbo ẹni tí ń fìyà jẹ mẹ̀kúnnù, tó ní kébi mọ paráàlú, Ọlọ́run fi bí pa yín tọmọtọmọ.
Àṣẹ, gbẹtẹ́ ní wá lára ẹ̀ ní.
Gbogbo ẹni tí ń fi bí paráàlú, Ọlọ́run fi bí pa yín tọmọtọmọ. Ẹ sọ gbogbo kálukú dó ń bára, gbogbo ẹ̀ wá dó ń bára káyé. Ẹ̀yin olórí bú, kò ní dáa fún yín gan.
Àdìsá bínú tán.
Àwọn èèyàn lè gbé mọ́tò jáde mọ́, wọ́n á dọlọ́kadà.
Ẹ̀ráyé.
Ẹ ọmọ mi kan ó lóun lọ ra àkàrà lánàá, àkàrà olóòrò ₦100 yọ kan, àbẹ́wò gbà mí ni, àkàrà ₦10 ó ti ₦100 ló ń pẹ́pẹ́ yẹn lábẹ́ bíríjì ń pẹ́pẹ́. Mo ti máa ń jẹ àkàrà elépo tí máa ń kọjá lọ lọ́wọ́ àárọ̀, máa ń kọ́ bá mi sí àkàrà sínú láìlọ́ pẹ̀lú búrẹ́dì. Ìfi máa ń lọlé bàbá mi ládọjà. Ẹ ní ẹ bá mákàrà nù ọ̀rà, ẹ bá mú búrẹ́dì kan tó gbóná, tó gbóná fẹ́ẹ́fẹ́ sí, àkàrà ti ₦100. Gbogbo ẹ tẹ́ fara ní mẹ̀kúnnù aró ní èèyàn dókè wúrà. Èèyàn lórí ibú, kò ní dáa fún yín. Ó dìgbà kan náà.
Àdìsá yóò lè change. Ògún gbọ́, ẹ bá mi ṣá Àdìsá ní àtẹ́wọ́.
Campaign wa ń ṣe pẹ̀lú dùnú pé mẹ̀sáyà wa ti dé ìbíkọ́. Tinubu jẹ́ ẹni tá a ti nífẹ̀ẹ́ ti pẹ́. Ó dẹ̀ ṣe dáadáa láàrin àwọn òṣèlú. Òdì torí ẹ̀ ló jẹ́ ká jáde.
Fún 2 months.
Oṣù 2 la fi jáde.
Kí wá lọ fún yín gẹ́gẹ́ bí kúṣẹ́ o?
Ẹ bóyá orí wọn ò tí ì pè débẹ̀. Ẹ nà débi tí wọ́n máa fi ronú rẹ̀ sẹ́wọ̀n ń ṣe nǹkan fún àwọn èèyàn káàkiri yàtọ̀ sáwa gan. Òṣèré mélòó náà lè ṣe nǹkan yàtọ̀ sí àwọn tó súnmọ́ wọn tí wọ́n àwọn náà gé nìyẹn? Ṣé ṣèyí yẹn máa lóhùn òríran kò rí àwa àgbà arúgbó nígbà tá à ń ṣe campaign? Lójú Ṣèyí dí ni sọ́fọ́ ni kò rí pé àwọn àgbà òṣèré kan ṣe.
Ọmọ president.
Òṣèré mélòó tẹ̀lé bá lẹ kó jáde fún campaign yẹn gbà yẹn?
We are over 100.
Over
Yéè, gbèsè.
Gbogbo wa rìn kiri, àtàgbàlagbà àti ọmọdé, níbi táwọn gan ò lè campaign wọ, àwa ń wọbẹ̀. Olú ẹ̀ ń wọ àárín ọjà káàkiri láì ṣe wèrè.
Ẹ ṣé wọ́n gbowó kalẹ̀ fún yín tẹ̀ ń ṣe gbogbo stress nígbà yẹn?
Ṣe wèrè.
Wọ́n gbé nǹkan kan kalẹ̀. Èpè oríṣiríṣi ló ń lọ lórí comment gbogbo àtàjáde. Wọ́n post èpè sí everybody. Ọ̀rẹ́ mi Ọláìyá tó lọ sí òhàn Yemọja.
Justice for Yemọja.
Èpè tó gbà di ìsinyìí kò ìbọnú àwọn èpè ọ̀. Wọ́n post ẹ̀ sí ní gbogbo ìgbà.
Bọ̀ agbọ́ngbà yẹn pé wọ́n fún bàbá Ọláìyá
Ó dí ẹ̀jẹ̀ lè pè.
Ta ló fún?
Mọ́tò.
Ta ló fún? Kò sẹ́ni tó fún. Bàbá ló dẹ̀ lọ ẹlẹ́ẹ̀kejì.
Ṣé ó yẹ kí a máa fi àgùn ta là káàkiri, ká máa fi gbé wọn ṣépè?
Ẹ ní campaign ẹlẹ́ẹ̀kejì fún bàbá.
Ní tí ro Ìṣe pé campaign ẹlẹ́ẹ̀kejì gan, àfàìmọ̀ ká má tún fèpè tí ń dì gan fún ẹni tó bá dìbò fún un.
Kí ló dé?
Èyí yẹn wá ń fò káàkiri, ń lọ ọlẹ̀ àwọn mọ́là káàkiri ní ìsanwó hospital. Ṣé kò sẹ́ni tó síìkì nílẹ̀ Yorùbá ń bí?
Bóyá.
Hospital mélòó ló ti wọ̀ nílẹ̀ Yorùbá ń bí lọ sanwó àwọn aláàrẹ̀? Ọlọ́run bá wa dáyà wa padà fún. Yóò jẹ́ kò sí nǹkan kan, bóyá orí afẹ́fẹ́ Emefiele yóò jẹ burúkú yà, kò sí bí ó ṣe ní jẹ́. Ṣé ìwà tí Emefiele yẹn náà wù kí sára ìṣòro wa náà ni?
Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọkànbalẹ̀. Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ọlá, ẹ bá bàbá Alápinni, ẹ bá mi sọ̀rọ̀ kan fún bàbá Apinni òòṣà, òòṣà Apinni òòṣà. Àá ọ̀rọ̀ lẹ sọ tó wọn rántí yín. Ó dàbí pé à ń kó o ní wọn rántí ẹ̀yin náà. Ẹ̀yin tẹ campaign fún wọn, wọn rántí wọn, wọn rántí yín, wọn rántí àwa náà, wọn rántí ilẹ̀ Yorùbá, despite pé wọ́n sọ wípé ilẹ̀ Yorùbá tó ó lè dá dúró fúnra rẹ̀. Wọn rántí gbà tán débẹ̀ tán. Bóyá tó bá lọ sẹ́lẹ̀ kẹta tán bá dé, bóyá wọ́n á rántí gbogbo ilẹ̀ Yorùbá. Àmọ́ ńgbà tí ẹ fẹ́ campaign fún wọn sà, Alápinni òòṣà, I love him so much. Ẹ má bínú, ǹjẹ́ wọ́n ti béèrè lọ́wọ́ wọn pé tán bá débẹ̀, kí náà máa ṣe? You see the reason why I said àwọn olóṣèlú Nàìjíríà, wọn ò ní wọná. Mi rò bóyá Alápinni òòṣà àti àwọn tó kù, bóyá wọ́n rántí béèrè tẹ́ bá ti ẹ̀dọ́hùn, kí lè máa ṣe fún wa. N tẹ́ bá sọ̀rọ̀ Alápinni, ẹ bá mi kọ̀ yẹn náà sí comment section. Aláwa máa ṣe ní pèlepèle pèlè bíi mọ́mọ́ yín báyìí ni. Now, kó tó kan bàbá Adébóyè, ẹ wá wo ìyà tí wọ́n fi ń jarí òkè òkun, àwọn Fúlàní without justice, àtàwọn tó wà Nàìjíríà. Ẹ wò ìyà tó fi ń jẹ wá nílẹ̀ Yorùbá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ojúmọ́. Ní ọjọ́ 16.
16th.
Oṣù kẹfà.
June.
2025.
5.
Àárọ̀ yìí la kófìrí àwọn Bólà tó jẹ́ àwọn àbókí tó jẹ́ wípé wọ́n dẹ̀ gun roof tọ́lọ́ ń kápá òrùlé tó dẹ̀ ń gé àwọn roof yẹn, tó ń gé kéékèèké, tó ń squeeze ẹ̀, tó ń ṣe papọ̀, tó ń kó sínú inú àpò láti lọ tà. Nǹkan tó kàn dùn wá díẹ̀ ni pé àrí ẹnikẹ́ni gbónú sá wọnú pápá roof yẹn ní ṣó báyìí ní àmọ̀ ìgbà tá a máa ṣe lè dá o. Ilé kan náà lélẹ̀ náà.
Wọ́n ti tún yẹn náà.
Wọ́n ti ka gbogbo yẹn tán pátápátá. Ilé tẹ́ ń wò yìí tí mo ti padà ṣó lẹ́lẹ́kejì yìí, kò sí ara ẹgbẹ́ wọn, ẹgbẹ́ méjì lọ́jọ́ wa, kò sí ara lọ́jọ́ wa. Débi pé ilé tí mo wá padà tó ń ṣó yìí tó yẹ pé ẹ̀rí pan kọ̀ọ̀kan, ẹ̀rí aluminium kan lórí ẹ̀ yìí, cream colour òun ni aluminium tó pọ̀n sórí ilé nílùú olóyè ni o. Lólóyè nílé méjì wà o ní Áfíríkà. Ilé tí mo ṣó fún yìí, wọ́n ti ṣe tiles ẹ̀, wọ́n ti rẹ́, kódà wọ́n ti paint ẹ̀, ilẹ̀kùn ti wà ń bẹ̀, burglar ti wà ń bẹ̀, débi pé wọ́n dẹ̀ kó wa ni. Ẹ̀jẹ̀ ń súnmọ́ bẹ̀ kẹ́ lè rí dáadáa. Kẹ́ni yẹn kó kàn kó wa ni. Wọ́n dẹ̀ sọ ilé yẹn, wọ́n sọ di oníhòhò. Wọ́n tú àṣírí ilé yẹn, wọ́n tú síta. Ṣáàtì tiles, wọ́n ti paint ẹ̀ o, wọ́n ti ṣe sí ní abẹ́ o. Ṣáàtì sí ní abẹ́ wọ́n ti kọ́ kẹ́yìn yẹn kó wa Wọ́n wá yọ roofing, wọ́n yọ aluminium, wọ́n yọ burglary, gbogbo àlàáfíà lé wọn yọ. Ṣáà mi kò sí àwọn méjì tó ń ṣe o, àwọn bólà ni o, àwọn àbókí tó ń lu gbangbangbangba káàkiri ni o. Tó bá wá sí àǹfààní eléyìí mọ́, kí ni nǹkan tó wá kù tó lè wá lè tún ṣe o? Ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká máa gbàrò o. Kéèyàn fi owó iyebíye fi ṣe ilé, ó jẹ́ pé àwọn àbókí, àwọn ọ̀tọ̀ wá rìn wá ló máa yọ wá lẹ́nu, tó máa yọ wá lẹ́nu, tó máa sọ iṣẹ́ tó ṣe tó tẹ́lẹ̀ lẹ́ni ṣe láàárọ̀ ọjọ́ tó dẹ̀ báyẹ̀ jẹ́ báyìí. So bó ṣe táwa tàrí ní àárín yẹn nìyẹn o. Ọlọ́run kó gbàdúrà gbogbo wa o. Àwọn aluminium tó yọ ẹ náà lélẹ́yìí o. Láti tó dùn wá pé ààrẹ anybody mọ́ òun náà ló wà nínú ẹ̀. Àwọn ẹlẹ́ṣẹ̀ bó ṣe squeeze ẹ̀. Àwọn ilé tó ìta sílẹ̀ lélẹ́yìí o, owó bówó lélẹ́yìí o. Àti owó bówó lélẹ́yìí o.
Owó bówó ni o.
Má yẹ ká sàn sí iye o, dára fún wa o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí tó lọ sọ́dọ̀ kábíyèsí tó sọ̀rọ̀ tó tú àṣírí tó ń lọ nílẹ̀ Nàìjíríà àtọ̀dọ̀ bàbá Adébóyè, máa yí béèrè question kan. Tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n sọ, wọ́n ní tí àwọn àbókí ò bá rí páànù nílé tó máa ká mọ́, kí ló kù tó máa ṣe? Ṣé ìpínlẹ̀ kọ́lá àkọ́kọ́ ti máa mú wá tí àwọn èèyàn máa kọ́ ilé tó máa kú ọ̀la kí wọ́n kó lọ síbẹ̀, wọ́n á lè lọ tún gbogbo roof lé yẹn. Ẹjọ́, igi 2 by 2 sìn, èló ni wọ́n ń tà? Ẹ tó wà Nàìjíríà tó lọ kọ́ ilé pamọ́ sínú gbọ́ǹbẹ̀ yẹn, ẹgbẹ́ bẹ́ẹ̀ ò tí ì lajú o. Ohun tó mu tó fi kàn án, maybe owó landlord ti sùn ní gbogbo tó ń gbé tó ṣe fẹ́ kó wá. The last one tí mo sọ fún yín, ẹ tó wà nílùú òyìnbó ni, ó kọ́lé tán, ó roof ẹ̀. Bóyá ó ń kó bọ̀ láti ìlú òyìnbó wá sí Nàìjíríà ni, wọ́n ká gbogbo roof lọ. Bóyá kò kó bọ̀, bóyá kò fi rent kó máa gbowó àbíjọ́ kí ó tó máa ráyè àti wá sílé, kóhun ibi tó máa dé sí, wọ́n roof ẹ̀ lọ. Ìgbà tí wọ́n bẹ́ wọlé yẹn, tí wọ́n wọlé, tí wọ́n tú gbogbo sí gbogbo roof, tí wọ́n yọ gbogbo window, gbogbo slide window. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá bá èèyàn nínú ilé yẹn, kí náà máa ṣe? According to kan tí máa yẹn béèrè wípé tí àwọn àbókì tí wọ́n bá rí páànù lé tú mọ́, kí ló kù tó wọ́n máa tú? Ẹ bá mi kọ sí comment section. Ká tó máa sọ́dọ̀ bàbá Adébóyè, ká wá lọ sí tí ọba yẹn sọ tó máa shock everybody gidigidi. Wo ara yẹn á wá rèrèrèrè báyìí. Ìjọba mi download Tap Tap Send. Ẹ ní ṣàgbákò orí ibú. Ẹni tó wáyọ̀ fún yín ò ní gbé yín lọ́mọ lọ. App tẹ́ ń wò yẹn, ẹ lè fi send owó ní anywhere tẹ́ bá wà sí Nàìjíríà. No third party, direct deposit ni. Ẹ ń set owó, ẹ ń send owó báyìí, ó wọ account ẹ̀ ń tẹ́ send ẹ̀ sí straight ni, no hidden fee. Iye tó wo yín jẹ́ kó tó di pé send ẹ̀, ẹ ti máa fojú yín rí báyìí. Ẹ ní ìdásí pé anybody pé lólówó lè ní o, ṣówó lọ sókè, ṣówó lọ sísàlẹ̀, ṣówó lọ gbá, gbogbo owó là ń ṣe kọ̀ǹfà. Aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó Tap Tap Send, gbogbo owó là ń ṣe. Tẹ́ bá wá download ẹ, mo fọlọ́wọ́n bá bẹ̀ yín, ẹ má gbàgbé láti lo promo code mi, Abiola TTS. Òun lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Ẹni tẹ́ ti bá mi lò, ẹ ṣe àdúkẹ́. Kudos fún yín o, kudos fún yín o. Ẹ bá wa share fún àwọn tí wọ́n ti lò. Ẹni kí wọ́n gbàgbé láti lo app promo code Abiola TTS. Àkọ́kọ́ tó bá kọ́kọ́ fẹ́ ju owó ló ṣiṣẹ́ fún o, ẹ dẹ̀ gba bonus, mo promise you, ogún rè. Ẹ jẹ́ àwọn àgbẹ̀ lọ.
I just felt that why can't we have a system of government that is 100% Nigeria, unique to us?
Wọ́n ń bèrè lọ́wọ́ 100%
For example, we started off with the British system of government. Somewhere along the line, we moved over to the American system of government. And I was just wondering, can't we have a combination of both and see whether it could help us solve our problem? You see, because in mathematics, if you want to solve a problem and you try What we call real analysis and it doesn't work, then you move on to complex analysis and see if that will help you. If that fails, you move on to vector analysis and so on. I believe that probably we might need to look at the problem of Nigeria in a slightly different manner. You see, because some people feel that all our problems will be over if Nigeria should break up. I think that is trying to solve the problem of Nigeria as if it's a simple equation problem. The problems of Nigeria will require quite a bit of simultaneous equations, and some of them are not going to be linear either. Forgive me, I'm talking as a mathematician.
So.
So I was thinking, why can't we, for example, have a system of government that will create a kind of what I will call United States of Nigeria? And let me explain. We all know that we must restructure. I mean, it's either we restructure or we break. That means, say, you don't have to be a prophet to know that one.
That's it.
Is certain to come. Restructure or Break up.
break up. Yes.
Now, we don't want to break up. I mean, God forbid.
We want to break up. Mike, Mike, ẹ jẹ́ kán sọ̀rọ̀ díẹ̀.
In restructuring, why don't we have, like I said, a Nigerian kind of democracy? At the federal level, for example, why don't we have a president and a prime minister? Hey, what do you mean? Well, if we have a president and a prime minister, and we share responsibilities between these two, so that one is not an appendage of the other. For example, if the president controls the army and the prime minister controls the police, if the president controls, we say, resources like oil and mining, and the prime minister controls finance and inland revenue, taxes and customs, etc., etc. You just divide the responsibilities between the two. And then you come to the state level. And at the state level, you have the governor and you have the premier. And again, you distribute responsibilities between these people in such a manner that one cannot really go all alone without the other. Maybe this is just a mathematical suggestion, and a mathematician can be eccentric, like I've said. Maybe we might be
Ẹ̀yin mathematicians in the building, ó yá, ẹ sọ̀rọ̀ náà. Equation simultaneous, ah ah, bàbá yìí kan mathematician gidi ni wọ́n o. Ẹ sọ̀rọ̀. Bàbá Adébóyè náà ti ń sọ̀rọ̀ sókè. Ah, ṣé kìí ṣe pé ìdá 10 ò pé mọ́, àbí kí lẹ̀yin rò tí bàbá Adébóyè náà ṣe ń sọ̀rọ̀? Wọ́n ní àwọn ò fẹ́ break up, ọ̀yàn wọ́n sì fẹ́ wá, wọ́n sì believe ní one Nigeria, bó dẹ̀ pé wọ́n fi kọ̀rọ̀kọ̀rọ̀ ẹnu sọ nísìn wípé is either they restructure or we break up. Ẹ jẹ́ wo lẹ́yìn fẹ́? Ẹ jì fẹ́ remain ní one Nigeria, àbí ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì láriwo tẹ́ fẹ́ máa pa pé kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́? Ṣe fẹ́ sọ fún wọn wípé no, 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 àfẹ́ bá àwọn ẹ̀hànà tó ń pààyàn yìí, àfẹ́ bá wọn ṣe, Yorùbá nation la fẹ́? Ìtẹ́ bá fẹ́, ẹ lè bá mi kọ sí comment section. Jẹ́ ká lọ sọ́dọ̀ kábíyèsí ọba aládé. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí shock mi. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ wọn. We have never seen anything like this before. DSS, a security unit, is building Islamic houses. Ọba Ọládípọ̀ Ọláìtàn. Wọ́n láwọn DSS Nàìjíríà ń sin gbogbo owó tí wọ́n ń generate, taxpayers' money, wọ́n ní Islamic houses ni wọ́n fi ń kọ́ o. Èmi kọ́ ni mo sọ o. During the interview, Olaitan made allegation that President Bola Ahmed Tinubu administration had been spending money on irrelevant projects. Ṣé wọ́n ti pé gómìnà Adeleke náà ti Ọ̀ṣun ẹ pé òun náà kọ́ kínní ni?
Don't know. They have to worship them with anything ni o. Despite the project, they even have to worship them with ẹ̀mí àwọn èèyàn. If not, wọ́n pa àwọn èèyàn, àwọn èèyàn kan sọ̀rọ̀ náà. Let's go ahead. While citing an example, he mentioned that there was a new development emerging, which he described as completely novel and unlike anything they had seen before. He explained that the Department of State Service, a security agency of the nation of the country, was now building Islamic study houses in the name of President, despite Nigeria being a secular nation. He questioned the direction in which the country was heading and urged Nigerians to wake up, insisting that the situation was not a joke. Jọkànjọkàn mo sì máa ka kíní fún yín bíi kí lórúkọ ẹ̀, bíi literature student, mo sì máa ka kíní fún yín bẹ́ẹ̀. His concern was the authority were taking the citizens for a ride and warned that if people did not raise their voices, only God knew what more the leaders had planned. So if the citizens did not raise their voices, wọ́n ní only God knows what the authorities has planned. After building mosque everywhere in Nigeria or ilé kéwú, wọ́n ṣáà ní Islamic houses, so I don't know which of the two, or maybe both, what the leaders had planned. He concluded by asserting that those in power did not care about the welfare of the original citizens. He said, "There is a new one coming up now, and it is completely novel. We've never seen anything like this before. The Department of State Service, DSS, a security unit of this country, is building Islamic studies houses in the name of President Bola Ahmed Tinubu in a secular country." Further talking, Olaitan said, "Where are we going? Nigeria must wake up. Nigerians must wake up. This is not a joke. They are taking us for a ride. If we do not shout out, only God knows what's left for their sleeves. They do not care about us." Me, the man continued to set dangerous precedent while lowering every ethnical motaba. Or ẹni ẹlú kan suggest mo kàn sáré kà. Now, ẹ̀yin èèyàn mi, nǹkan tí kábíyèsí sọ nìyẹn, wípé gbogbo owó tí àwọn taxpayers ń san nísìn, wọ́n lọ fi ń build church ẹ̀, wọ́n lọ fi ń build ilé kéwú àbí mọ́ṣáláṣí, Islamic houses in a secular place, in a secular country, in a secular nation. Why building Islamic houses? Why sending them to Hajj, paying? Kí ló máa sọ lórí Hajj yẹn? Ẹ ti subsidy lórí Hajj, subsidy lórí kínní. Even ẹ má fún àwọn èèyàn lówó kó fi lọ sí gbódù. Anybody tó bá fẹ́ lọ tẹfá yẹ kó lọ fowó ara ẹ̀ tẹfá. Ẹni tó bá fẹ́ lọ sí Hajj, yẹ kó fowó ara ẹ̀ lọ sí Hajj. Ẹni tó bá lọ sí Jerusalem, yẹ kó fowó ara ẹ̀ lọ sí Jerusalem. Ẹni tó bá kọ́lé kéwú, kọ́ mọ́ṣáláṣí, kọ́ church, kọ́lé odù, ẹ jẹ́ kí wọ́n lo owó ara wọn. People are hungry, man. Nigerians are hungry, they are suffering, yet government bí and kí ló kan DSS? Kí ló kan DSS? DSS ló ń bá wọn build kíní káàkiri. Mo mú fídíò kan wá tí sójà kan sọ̀rọ̀ wípé àwọn níbi táwọn bá dé yìí nílẹ̀ Nàìjíríà, níbi tó lẹ́ẹ̀tì kẹ́dé, ó lé àwọn ọlọ́pàá, àwọn ọ̀gá àwọn sójà, àwọn ọ̀gá àwọn, ó ní wọ́n lọ ń build borehole sínú igbó fún àwọn Boko Haram. Fídíò ẹ̀hún màálù, fídíò màálù tó tán pa yẹn, mo ní fún fídíò ẹ̀ lọ́wọ́ tọ́sí tó ń gbé káàkiri.
Bẹ́ẹ̀ lórí page mi, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ tó pẹ́ kí n comment lórí page mi ni. Ẹ wo YouTube, ẹ wo live mo ṣe níjẹta, bí parí live máa, YouTube dẹ̀ gbé wálẹ̀. YouTube gbé wálẹ̀ bí wọ́n report page mi. Tó bá ti ń wo show mi, ẹ bá mi kọ́kọ́, ẹ bá mi share fídíò yìí. Èmi gbogbo àkàlẹ̀ máa ráyè àti máa share fídíò. Ẹ̀kọ́ kan tí bá ṣe fídíò tí máa ráyè máa share sí àwọn platforms tí màá dẹ̀ ráyè. Ẹ mọ̀, kò easy, kó yẹ kó easy fún wa ni. Náà gbogbo nǹkan tó wà lẹ́yìn sìn, kí lẹ rí sí? Ẹgbọ́n tó lóye sọ, àkàrà ẹyọ kan, kí n gbé àkàrà kan, ₦100. Subsidy epo nísìn, èló lè epo báyìí? Wọn náà ti gbé wálẹ̀ sí 900 and kìíní kan. Èló ni wọ́n bá? Kí ni assurance pé máa wálẹ̀ ní bó ṣe ń lọ yìí? Ó mà ṣe. Ọmọ ẹni ò bá jọ ni àbáyọ. Àwọn olóṣèlú tó wà bẹ́ẹ̀ sí wọn ò bá jọ wọn. Bàbá Ọbásanjọ́, inú everybody, àmọ́ ní bàbá Ọbásanjọ́ ẹ bọ́ra òwu. Àwọn olóṣèlú tó wà bẹ́ẹ̀ sí wọn ò bá jọ bàbá Awólọ́wọ̀, inú èyí ò bá dùn, ọkàn wọ́n everybody ò bá balẹ̀. But lẹ́nìí, ẹ wo, I don't want to play more video, kí fídíò máa wulẹ̀ tó pọ̀ ń gùn lọ. A ní kẹ́yẹ́ ká dá dúró. Bàbá Tinubu, Ọbásanjọ́, kí ló dé? Ọ̀ràn yín sí mi ni. Bàbá Tinubu, ẹ̀ ń yarí, ẹ̀ ń yarí, àbí sí wàhálà? Ó ti dapá àwọn pásítọ̀ tí ń sọ̀rọ̀ síta. Ìjọba Nàìjíríà yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba Nàìjíríà yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kó sì fọkàn balẹ̀. Ìjọba Nàìjíríà yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Tó bá yá, gbogbo wa pátápátá, despite ẹ̀sìn tó léwu kó ní kálukú máa sìn, a máa gbé ẹ̀sìn sí ẹ̀gbẹ́ kan. Everybody á dìde láti sọ̀rọ̀ síta, no matter ohun tó ń kọ́ ní kálukú lè máa ṣe. Ẹ ọmọ Ọ̀yọ́ lèmi, àwọn kan ló tù, àwọn kan ló bà, àwọn kan ló tìrì, àwọn kan ní ó fọ̀ wò ó. Tó jẹ́ everybody bá bó gbogbo wa pátá, ẹ̀yin tẹ́ ń wá òtù, tẹ́ ń wá Yorùbá, èmi ò ní báyìí èwo, èmi ò sí ibi tẹ́, èmi ò sí lára wọn tẹ́lẹ̀ dúnkòkò mọ́. Ẹ jẹ́ ní tó bá ti jẹ́, tó bá pé èdè tí mò ń sọ yìí ló ń sọ, mo rí ẹbí ọmọ ìyá mi ni. Èmi ò mọ ẹnìkan lọmọ òtù, ẹnìkan lọmọ òtìrì, mi mọ̀ ẹnìkan lọmọ Yorùbá, mi mọ̀ ẹnìkan lọmọ káàárọ̀ àjíire, ẹnìkan lọmọ káàárọ̀ àrèwá. I believe we are one. Mo tó bá tásìkò àti ṣu fúrọ́màlà Ọlọ́run ìṣe bàbá Adébóyè sọ pé ẹ wọ́n kọ́ restructure ẹ tán kan àbí kán ká break up, wọ́n sì fi mathematics ṣí ni ọ̀rọ̀. Tó bá yá, wọ́n á wọnú physics àbí kí wọ́n lo hard maths. Ṣe pé àwọn yẹn ó sì àwọn yẹn ọ̀nà àwọn sọ̀rọ̀ mathematician, so math ni wọ́n sì ń lò. Tó bá yá, máa kó lórí maths, wọ́n á wọ hard maths àbí kí wọ́n wọ physics. Tó bá wá kó bẹ́ẹ̀, wọ́n lè wọ chemistry. Bàbá Adébóyè nìkan kọ́ ló máa sọ̀rọ̀. Bàbá, thank you for speaking up, but ẹ voice yín ò tí ì loud tó sà. Ẹ bá wa gbé sókè díẹ̀ sí, ẹ sọ̀rọ̀ sókè díẹ̀ sí. Ẹni kọjọ́ kọ́mọ Yorùbá dá dúró, ẹ sọ̀rọ̀, ẹ gbé ohùn yẹn sókè, ẹ gbé ohùn yẹn sókè sí ní ohùn rárá. Báwo ni ti máa ń sọ? Ẹ pé Jésù ní ohùn rárá. Ẹ bá wa pe orílẹ̀-èdè Yorùbá ní ohùn rárá. Èyí tẹ̀ ń beat about the bush, gbogbo wọn wá sọ́dọ̀ yìí wá gbàdúrà kan tó wọlé. Wọ́n ṣáà mọ gbogbo wọn tó bá ti gbọ́ lé wọn lórí, máa sọ fún wọn pé orílẹ̀-èdè Yorùbá ni kí wọ́n lọ fún. Àwọn tó ti gbọ́ lé, ẹ pè wọ́n. Ẹ bàbá Adébóyè, a fẹ́ rán yín sí wọn, ẹ pè wọ́n. Ayé tẹ̀yìn ti jẹ yìí tójú dí, tó jẹ́ wípé ẹ ṣe march kíní kan million march láyé Jonathan, tẹ́rọ tẹ̀lé yín tìbà. Bàbá, ah, ah. Tó bá dìgbà kan, tára bá dára àgbà, èmi ò lè máa ẹ ní fàárẹ̀ ló gbà, ọ̀tá wa náà ní fàárẹ̀ ló gbà. Tára bá dára àgbà, tẹ bá jókòó, tẹ bá ń káwọn ọmọ yín máa take, kọ́ máa take up business. Ṣé okay, business, bóyá business, I don't know, bóyá business tẹ̀kọ́, kọ́ máa take up ẹ̀hún iṣẹ́ ìránṣẹ́ lọ. Bàbá, èrò àwọn èrò tẹ́tí gather yìí sìn, ojú ńlá lọ sí ni. Àwọn ọmọ yín lè má rí irú ẹ̀ gather mọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n lè má rí irú ẹ̀ gather mọ́. Then kí lẹ máa sọ? Kí lẹ máa sọ? Well, Àti rí pásítọ̀ sọ pé àwọn ti kó ìran àwọn kẹrin ò lè tòṣì mọ́. Yes, my father will have said that nígbà tí wọ́n ra mọ́tò ayọ́kẹ́lẹ́ lápò 8, brand new one, tuntun, ₦1,600, àpò 8 náà tá ń gbà yẹn. Kán wá kó 1,600 yẹn, owó 10 kan kó sílé. That is 1.6, 1.6 million. Kán kó 1.6 million sílé nígbà yẹn. Pé ah, ọkọ̀ tí o bá park ẹ̀hún mọ́ Peugeot tuntun nísìn, ẹgbẹ́ tó tẹyọ kan, kíyàn wá ní 10 ẹ̀ nísìn, kíyàn kówó 10 sílé nígbà yẹn, 1.6, kó wá dì sí kó lè kó sáré. Ah, ọmọ mi ọdún 4 lé ní ìran kẹrin, ìran kẹjọ, wọn ò lè tòṣì mọ́. Mo ti kó 1.6 million ah sí àkáǹtì wọn. 2025 yìí, kọ́ wá ní kọ́ mọ́ wá lọ gbé ogún tó pọ̀ tẹ́ fílẹ̀ dà o, kó wá pé 1.6 million lẹ́ fílẹ̀ fọmọ mẹ́rin. Bàbá, ṣáwọn yẹn máa ṣàdúrà? Àwọn tó ti bí with silver spoon lẹ́nu, ṣọ́ máa ṣàdúrà? Ẹ jẹ́ kí gbogbo wa pariwo pọ̀, ká pohùn pọ̀, ká fohùn wa ṣọ̀kan. Bẹ́ẹ̀ tí wọ́n ti lẹ́pọ̀ èèyàn, wọ́n ti lẹ́pọ̀ èèyàn kan ló máa ń gbàlú o. Ìwọ̀nba àwa tá a bá wà níbẹ̀ náà, we move. Yorùbá nation la fẹ́, orílẹ̀-èdè wa la fẹ́. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì lèmi jẹ́. If you are coming across my page for the first time, I'm the one and only Akalolo of Yorùbá land, adáwọn ọ̀lẹ́ Yorùbá, ọmọ ọjọ́ ọmọlẹ̀ yóò lè sí òpó méjì abẹni ọmọ tí ò ṣe parọ́ tó máa parọ́ tiwa adéwájú federal government o. Tó bá sign, ó máa déwájú Elédùmarè Ọlọ́run. Kí lẹ rí sẹ́wọ̀n kó tá à ń sọ yìí? Ẹ fẹ́ sùn síwájú yẹ sùn kiri ẹ ti tẹ́tàn pọ̀pọ̀ lórí show yìí. Ẹ like fídíò yìí, ẹ share ẹ̀ káàkiri kó ká àwọn tó máa kàn. Ẹ fi opinion yín sí comment section. Àbí kí ló dé? Èèyàn 10,000 máa wo, wọ́n máa wo show, àwọn máa rí comment hundred and kìíní kan àbí 200 and kìíní kan. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bó jẹ́ thank you, ó yẹ kó sí comment section. You know I love you. See you on my next show. Mo máa fẹ́ bínú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mi kàn mọ́ bí yẹn ṣe máa ń bínú, mi ìmọ̀ ṣe ni mo máa fẹ́ bínú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but see you on my next show. I love you. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.